Àwọn ọ̀rẹ́ mẹ́ta kan wà. Orúkọ ìkíní ni Riches, orúkọ ìkejì ni Honor, orúkọ ẹ̀kẹta ni Disgrace. Riches, ọrọ̀; Honor, àpọ́nlé, àti Disgrace. Nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta dàgbà, wọ́n fẹ́ kú. Ìkíní wá sọ̀rọ̀, ó ní tí wọ́n bá ti fẹ́ sin òkú òun, Riches, ó ní kí wọ́n lọ sin òun síbi ọ̀pẹ, palm tree, pé kí wọ́n lọ sin òun síbẹ̀, pé pẹ̀lú máa sùn. Ó dẹ̀ kú lóòótọ́, wọ́n sin síbi ọ̀pẹ. Ìyẹn lẹ fi rí wípé ọ̀pẹ di igi owó tí gbogbo ara rẹ̀ jẹ́ kìkì owó. Kò sí ń tẹ́ mú lára ọ̀pẹ, owó ló máa já sí. Honour, ó ní tóun bá ti fẹ́ kú, ó ní kí wọ́n lọ sin òun sí ìdí ẹṣin. Ìyẹn ni wípé àpọ́nlé. Wọ́n dẹ̀ lọ sin sí ìdí ẹṣin. Nígbà tí wọ́n sin tán, ló fi wá di wípé ìrù ẹṣin ó wá di tí gbogbo èèyàn ń pọ́nlé. Tí ọba bá ti mú ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí, ìrù ẹṣin ni o, tó bá ti fi sí ènìyàn báyìí, ìyẹn ni pé ẹni àpọ́nlé ni ọ́. Ó dẹ̀ di àpọ́nlé títí dòní. Disgrace, nígbà tó máa kú, ó ní kí wọ́n lọ sin òun sí ìdí obìnrin. Òun lè fi rí wípé anybody tó bá ní riches, tó ní honour, tó bá di ọjọ́ tó bá ti lọ ṣe àgbèrè, ìjọ náà ló máa gba disgrace. Ẹnìkan ń gbọ́rọ̀ mi níbẹ̀ yẹn. Gbogbo ẹ̀mí tó sọ pé òun fẹ́ disgrace yẹ láti jáde láyé, lórúkọ Jésù, ẹ̀mí yẹn kó padà lẹ́yìn rẹ. Gbogbo ibi tí wọ́n ti disgrace yẹ láyé, mo dá honour padà síbẹ̀, mo dá riches padà síbẹ̀ lórúkọ Jésù. Ó yá, kó o lọ gba àpọ́nlé rẹ padà. Wọ́n disgrace Jẹ́fta, ṣùgbọ́n riches àti honour wọ́n padà lọ bá, nítorí pé kìí ṣẹni tẹ́ ń disgrace. Tó o bá lè ṣàmín lónìí, mo wí lórúkọ Olúwa, níbi tí a ti kọ̀ ẹ́ sílẹ̀, lórúkọ Jésù, aṣọ yìí á dá padà fún ọ báyìí. Bẹ́ẹ̀ ló máa rí. Wọ́n disgrace Joseph, wọ́n sọ ọ́ sínú kànga, wọ́n fi ṣẹlẹ́yà, ṣùgbọ́n kì í ṣe ní disgrace, torí pé kò ṣe ẹ̀ṣẹ̀ disgrace. Nítorí náà, a dá aṣọ honour padà fún, a dá aṣọ riches padà fún. Ẹnìkan ń gbọ́ mi lónìí, aṣọ àpọ́nlé rẹ, aṣọ àpọ́nlé tó ti fàya mọ́ àwọn ìran rẹ lọ́rùn, lórúkọ Jésù, a dá padà fún ọ báyìí. Bàbá àdúrà AK-47, Prophet Caleb Ọládìran Olúlàdé, mo sọ fún ọ wípé ire àti ayọ̀ kan tó ò tí ì rírí láàrin 72 hours, tó o bá lè ṣe àdúrà yìí fún àwọn ènìyàn láàrin 72 hours, ire àti àánú kan tó ò tí ì rírí, lórúkọ Jésù, ọ̀run á dá padà sọ́dọ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù ni mo fi ṣèdídí ẹ̀, orí bẹ́ẹ̀. Àwọn èèyàn ń pè mí ní Bàbá No More War. Pàdé mi lórí Facebook, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain. Like page yẹn. Mo wà nínú àdúrà agogo 5 sí agogo 6. Lórúkọ Jésù, yóò dára fún ọ. No more war.
For watching this video. Please ensure you subscribe on this YouTube channel. Thank you.